Gbogbo ẹnu mẹ́sọ́ wọ́n bó fẹ́ bó kọ̀ babalágége làbá tiwa.
أدام الله حياته.
Sórí tó ń bẹ lọ́wọ́ yẹn a ní díẹ̀ kò ní dáa fún ẹ tó bá pè wá lóde. Nígbà tó rí bú òhe mọ́ mi, báwo mo ṣe fẹ́ bọ́ tá àfa àbí ṣe? Sórí gbogbo ẹ̀yin tẹ fún babalágége ìfẹ́ tún bẹ̀bẹ̀ yẹn, mo lè kí ẹ̀ ń ta o, àwọn mo ṣe ń kí ẹ mo kí tàbá tí a bá dùn fún ẹ. Ọlọ́run babalágége mọ̀ pé mi ń sojo.
Alhamdulillah.
Wọ́n mọ̀ pé mi àwọn tó bí mi mo jọ.
Masha Allah.
Nínú ẹni tó yẹ kó ju ojoojù láyé, èmi number one, torí dáàdì mi tètè kú.
Radiyallahu.
Lórí ìdí ẹ̀dà mi ó rí ìnà ni bó o bá mẹ́rin tó fẹ́ jọ ó rí babalágége.
أدام الله حياته.
Ah, àgékù ètò oró tí ó ṣe yóò ṣe wà kí á mọ̀ ní.
لا تاكلن امرأة.
Èmi ń sọ fáwọn èèyàn mọ́ ní kí ó tó ní yóò pé gan-an. Ẹlẹ́yìn òkàjù dádì lọ, ó sì ń dààmú èyí pòfẹ́sọ̀. Dákun, àní pòfẹ́sọ̀ ní kàkàtí. Àwọn bàbá wọn, àwọn ẹ̀gbọ́n wọn nù. Ẹ sì ní òkàjù primary lọ, ní sì ń dààmú ayé yìí. Lórí àga kan ṣoṣo, ẹjọ́ mẹ́ta jáde mọ́, ó níbi tó ń wà yìí náà, orí bó máa bá yín nulẹ̀. Àwọn gbogbo àwọn tí wọ́n ní orúkọ tó pọ̀ fáwọn lánàá, ẹ sọ iye ọmọ wọn tó pàṣẹ nìyí.
إلا الله.
Gbogbo ẹnu mẹ́sọ́, ẹgbẹ́ mi bá lóhun rìn, wájú ló bá wa. Ibi tó rìn bí àwa tó rìn débẹ̀. Adébájìdáàdì, gbogbo ilé àwọn ẹni Ọlọ́run látọ̀, àwa rí pé kí náà fi ń pàṣẹ, àwa rí pé tìláwà tó lọ́kọ̀ àná.
Masha Allah.
Nítorí pé ibi tá a láyé dé yìí, àwọn èèyàn dá lójú ni wọ́n ta níwà. Ẹ lè gbọ́ mẹ́sẹ̀jì àbáyé ní sì tún ṣépè, ní tún búra.
Allah.
Ó ti pọ̀ jù. Ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́, ẹni tí ò sì ní gbà ò ní gbà.
Allah.
Àdámọ́tọ́ba tó dá wa dá wa tó dá wa mọ́ òun ni ọ̀rọ̀ ọbú. Sayyidina Ali.
كرم الله وجهه. قال إذا ثلاثة من الناس.
Alábìbù. Ó ní law kana
لو كان كلام الناس فيه خير.
Sayyidina Ali ní tó bá já sí pé ọ̀rọ̀ rẹ̀ bá máa bẹ nínú ẹnu àwọn èèyàn ni ọ̀rọ̀ dáadáa tẹ́ ń retí bí wọ́n ti dáa tóun, wọ́n ti wà nínú ẹ̀sìn Ìsìlámù tóun, tí ò sẹ́sìn tó tó bẹ̀ tóun, tí wọ́n jáde lára ẹni tó lápọ̀nlé jù tóun nì tí ń ṣe ànábì Ádámà. Tọ́lọ́ mi sọ pé wọ́n làkọ́dé karramna bani Ádámà.
وحملناهم في البر والبحر.
نعم.
ورزقناهم من الطيبات.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Sayyidina Ali wáyé tó bá já sí pé ọ̀rọ̀ rẹ̀ bá máa bẹ lẹ́nu èèyàn ni.
لما
Ajá sí pé àdámátà àdámá ọmọ èèyàn ni pé ọ̀rọ̀ ọbú ni ó máa pọ̀jù lẹ́nu ẹ̀.
الله.
Láwọn làmá qala Allahu ta'ala.
قل أعوذ برب الناس.
Àbíbá àtòlè yẹ kí ni wọ́n ní ẹ máa wọlé. Ọlọ́run ò bá ti sọ bẹ́ẹ̀ fún ànábì wa Muhammad.
صلى الله عليه
Kí ló dé bẹ́ẹ̀ bá Yorùbá ànábì?
وسلم.
Ò bá ti sọ fún ànábì pé ìrí ànábì ò.
أعوذ برب الناس.
Ìrí ànábì sọ pé owó sọ ó sádi Ọlọ́run bìrọ́bì nẹ́ẹ̀sì pẹ̀lú Ọlọ́run ọba àwọn èèyàn, òun ló ní kápá wọn lọ́dọ̀.
حياكم الله.
Màlíkì nẹ́ẹ̀sì.
إله الناس.
Ajá sí pé ọ̀rọ̀ àti ìwà tẹ́ bá pàdé lára tí ń jọmọ èèyàn, tó bá ti rí táàtì tó dáa faramọ́ yòókù.
إلا الله.
Lọ́lọ́ mi sọ pé alladhina yasma'una al-qawla
ويتبعون
ahsanahu. Àbí ṣé ahsanahu ní àbí má ahsanahu náà.
أحسنه.
Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n máa gbọ́ ọ̀rọ̀ téèyàn bá ń sọ jáde, ó fi hàn pé kò sẹ́ni tó pàfẹ́ẹ̀tì tí ó lè sọ.
لا إله إلا الله.
Àkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọná lásìkò tá a wà yìí, àwọn bloggers. Torí tí wọ́n ń gbé jáde lẹ́nu àwọn èèyàn, òun ní ń fa tí ìdílé, ìran, ẹbí, ẹ̀sìn fi ń dàrú.
حياكم الله.
Oge wájú, oge láàrin, oge gbẹ̀yìn, ògé bi tí èèyàn ti pèrun, ògé bi tí èèyàn ti kírun, ògé bi tí èèyàn ti sàṣàlátù, àyàfi ibi tó ti ṣe mistake.
صلى الله عليه وسلم.
Ọwọ́ akọ́ tiẹ̀ jáde nítorí kí wọ́n lè tà, nítorí kí wọ́n lè ní followers. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n soríire olù, àwọn tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ tí wọ́n wá tẹ̀lé yìí tí ó dáa jù nínú ẹ̀. Design ìwọ tó bá wá mọ́ òdìdí tẹ́tí gbọ́bi tó bá kù sí tó tí ì nírú ẹ̀ lára nẹ́bì.
صلى الله عليه وسلم.
Nígbà tí wọ́n po dídí àfáà mẹ́ta wá nítorí tiẹ̀ nìkan, ó tún wá délé.
Ó ronú pé ọ̀rọ̀ yìí bá mi wí. Ní tí ń ṣe tó dáre, o tún wá sùn bẹ́ẹ̀. Tó máa pé ń jọ́ tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ pé òjíṣẹ́ ta rán sí ọ, wọ́n là nẹ́sà aláǹnà lẹ́sìn náà òṣìṣẹ́ wàláì.
أرسل إليهم ولنسألن المرسلين.
Imam bàbá àbẹ́jì ó máa jẹ́rìí mi. Bó ti ní ìníwì kankan lẹ́yìn níbo mo ti ń sẹ́ndì náà sísè oníṣì. Níyà ni mo ti ń sẹ́ndì náà sísè. Because ẹnìkan náà ń tẹ pè yìí, ó ti tó. Ayé lè gba afáróró àrólò, sáyé lè gbà wọn pẹ̀lú tí ń bẹ lára wọn. Ẹ̀bùn tó lọ ń bù wọn, sáyé gbà wọn. Ńsẹ́ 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 kò dànù ńsẹ́ dé. Kátó wá ní búlbùl. Má bọ̀ má bọ̀ kíákíá kíá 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 kíá. Gbogbo àwọn bàyánù tí ń bẹ lára àlùfáàsù kọ̀ọ̀kan kò ráyè gbé kalẹ̀.
Allah.
Nítorí tiwa. Ní tó bá fi mú àfa rẹ̀ kọ́ lára àfẹ́ ẹgbẹ́, kí ni ìwọ tó wà tó wọn tó lè rẹ́kọ̀ọ́?
La ilaha illallah.
Inú mi dùn púpọ̀ lónìí.
Alhamdulillah.
Àfa sọ pé kò sí ọmọ tí ń tẹ̀lé ohun tí ò gbọdọ̀ má kírun.
Allah.
Gbogbo ọ̀dọ́ tí ń nàta nísì mélòó ló lè wí bẹ́ẹ̀ ó fi ọ̀la rẹ̀ àtẹ̀yìn rẹ̀ sí pèsè. Ìsẹ́n ìran ìta èèyàn lọ́pọ̀lọpọ̀ máa wò ó wà múra fẹ́ lé afẹ́ bá ó sì ní àṣepamọ́ ẹsẹ́ tí wò máa ń pẹ̀.
Allah.
Tó gbọ́ nísìnyí o, búlúbúlú tí lè sàláàtì ní í ṣe.
Alhamdulillah.
Bàbá tó bí láwọn tọrọ rẹ̀ ní àwọn lálà ọ̀lànà kìlọ̀ àṣàbí ní òun ló ti sọ láì mẹ́yẹ gbá o, kódà ó sọ dérí ọ̀pá débẹ̀ ni pé mo fẹ́ jọ bàbá yìí ẹ̀rù tọ́lọ́ ti kọ́kọ́ gbà.
Radiyallahu ta'ala anhu. Ó bẹ lọ́wọ́ débẹ̀. Àdúrà ló gbà.
Látàkìrá námúra án.
لا تاكرن امرا إن أردت به لقد يكون له حق ومقدار.
Bó bá rí èèyàn máa ń lérò pé bí àwọn ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ ti ń rìn lòun náà rìn kó bá jọ da fún wa bákan náà.
لا تاكرن امرا.
Má fojú yẹ yé èèyàn tàwọn àfáà wò wá eyé ẹ̀dá àwọn làwọn àfáà wò.
لا تاكرن امرا.
Àkẹ́yìn gbẹ́gẹ̀ sí kó tarú mi láyà pé ká ní ọ̀ tí òun tàwọn bàbá ńlá ni mà á ayé ò sí ọ̀run òtún nígbà.
لا تاكرن امرا.
Ìṣe tí ẹni yàtọ̀ síṣẹ́ wọn.
إن أردت به.
Inú ilé tó fílẹ̀ fún mi tí ìgbọ́dọ̀ má kí Al-Kùránì níbẹ̀ lójúmọ́.
Allah.
Ó fẹ́ fi wélé ológun tiẹ̀.
Ay.
Wọ́n á fojú ọmọ kékeré wò. Ta ni? Bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ kan náà, àwọn ẹgbẹ́ kan náà, ẹni jọ wà ní ẹjọ́ lè jẹ́ classmate. Ẹjọ́ ṣe kékeré. Òun padà wá bọ́ sórí ipò rẹ̀. Ọ apàdé lọ́dọ̀ náà, kò gbọ́dọ̀ má rí mi tó kí mi. Ìṣọ̀lá gbàm kò ṣe. Lérí tiẹ̀ náà bá pé yóò dọ̀ lóhùn. Àmọ́ ní a bá gbé òun sórí àga bàbẹ̀ ó orí àga máa gbé wọ̀ sí.
لا تاكرن امرا إن أردت به.
Sí ẹni tẹ́mi ò lè bá ṣe tí bá ń kí ni níbi ọ̀rẹ́ jọ ni wá. Àmọ́ tó bá ti kún orí àga bàbá mi, bó ṣe wòlé wòlé òun ọ̀lọ́ sáà dìámà.
Allah.
Mi ń forí àga yẹn báyàn ṣeré o. Kò mí ní ọmọ awojú mọ́gún òdùn mi. Ogun ni Hasani àtúnṣe ni wá. Mojú máa sábì torí ẹ̀pà àwọn akódẹ̀ tó wọn.
Allah.
Ogun ẹ̀sìn mò ń bà. Lórí tiẹ̀ dàrú ni, ó rí nà ni. Ó bá mẹ́rin tó fẹ́ jọ, ó rí bàbá lágége.
أدام الله حياته.
Àgékù ètò, oró tí ó ṣe, yóò ṣe wà ní àmà ni.
لا تاكرن امرا.
Èmi ń sọ fáwọn èèyàn pé kí ó tó ní yóò pé gan-an. Ẹlẹ́yìn àjùdá bí lọ, ó sì ń dààmú ẹ̀yìn pòfẹ́sọ̀. Dákun, àní pòfẹ́sọ̀ ní dàgbà sí. Àwọn bàbá wọn, àwọn ẹ̀gbọ́n wọn nù. Ẹ sì ní ó kàjú primary lọ. Ní sì ń dààmú ayé yín. Lórí àga kan ṣoṣo, ẹjọ́ mẹ́jáde mọ́, ó níbi tó ń wà yìí náà, orí bó máa bá yín nulẹ̀ yìí.
لا تاكرن امرا.
Wọ́n bó fẹ́ bó kọ̀, bàbá alágége làbá tiwa.
أدام الله حياته.
Sórí tó ń bẹ lọ́wọ́ yẹn, a ní díẹ̀, onídàá fún ẹ tó bá pè wá lóde. Nígbà tó rí bú òhe mọ́ mi, báwo mo ṣe fẹ́ bọ́ta àfa àbí ṣe? Sórí gbogbo ẹ̀yin tẹ fún bàbá láyé ìfẹ́ tún bẹ̀bẹ̀ yẹn, mo lè kí ẹ̀ ń ta o, àwọn mo ṣe ń kí ẹ, mo kí tàbá tí a bá gbé fún ẹ. Ọlọ́run, bàbá láyé mọ̀ pé mi ń sojo.
Alhamdulillah.
Wọ́n mọ̀ pé mi, àwọn tó bí mi mo jọ.
Masha Allah.
Nínú ẹni tó yẹ kó ju ojoojù láyé, èmi number one, torí dáàdì mi tètè kú.
Radiyallahu ta'ala anhu.
Sórí wọ́n tí bàbá rẹ̀ ò tètè kú yẹn, ó ní díẹ̀ tó lè gbé sí tóbi. Because ó ti fi message ilẹ̀ kó tó lọ. Ẹni tí àbáṣà sọ́ọ́lẹ̀ fún, Àti ọmọ tí ò bá gbà sọ ọ́lẹ̀, òun lógún máa gbé lọ.
Allah. La tahqiranna imra'an.
Nàrà ìtàbí.
Nàrà ìtàbí.
Ẹ̀sọ́ ti kéwù.
Laqad yakunu lahu haqqun wa miqdar.
Ìwọ́n tó bá fọjọ́ ọlọ́jọ́ lọ́ba Yorùbá ní màmá dáadáa.
Sallallahu alaihi wasallam.
A ti mú mi àti yó níjòkó yìí. Ọlọ́run wọlá gbé gbogbo ète tí wọ́n pa lérí ká má lè jòkó yìí mọ́, Ọlọ́run dà sínú ọ̀sà.
Alhamdulillah.
Oníkẹjà jẹ́, ó dà sínú òkun. Ó ní kókun máa fi rú.
Allah.
Bó o ti wá wálé nìyí, tó o gbójú pamọ́ kí kámẹ́rà má gbé ọ. Gbogbo ogun tó lè kó gbé wá bí tó bá lè Yorùbá náà màmá lẹ́ẹ̀mẹ́ta kò ní tẹ̀lé ọ padà lọ́lé. Èyí tó bá dánú ọ̀rọ̀ ni ẹ máa tẹ̀lé. Bí tá a ti lọ́nu. Èyí tó bá da nínú òun ni ká máa tẹ̀lé, òun tó ń lò láṣeyọrí.
Masha Allah.
Nítorí pé bí tá a láyé dé yìí, àwọn èèyàn dá lójú ni wọ́n ta níwà. Ó kí bàbá Mudiru. Mo wá fi kíkí wọn kí bàbá wa chairman gbogbo àwa Ìtàhát.
Ya Allah hayata.
Bàbá Khalifatul Khulafa gbogbo mìíràn. Chief Imam gbogbo ìlú mìíràn. Ọlọ́run ò ní faburú ṣe yí.
Àmín.
Máa wá da àkàrà búkà.
Wa ma qala.
Ó ti dá fún yín o. Kò tí ì tó bẹ́ẹ̀ ti fẹ́ ni o.
Wàlálí.
Àmọ́ àwa táwọn wò yín adigbó ti dá fún yín.
Wàlálí akhiratu khairun.
Oore àbá àgbà ní ìjọ rẹ ti tú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan ti di yẹ́lẹyẹ̀lẹ. Bọ́lá ń bá náyàn lọ́rẹ́. Gbogbo nǹkan tí Ọlọ́run òfin ní nà lẹ́rẹ́ dérí ọmọ ni ó sán o. Àìnà yín lọ́rẹ́ dérí ọmọ òun là ń rí yìí o.
Alhamdulillah. Wa ajalluhunna najabatul awlad.
Kullu al-masaibi
Kullu al-masaibi.
Tamurru ala al-fata.
Qad tamurru ala al-fata. Wa tazulu ghayra shamatati al-asad.
Ẹ̀yin gbọ́ dáadáa bá mi.
Kullu al-masaibi.
Lágùn gbọ́ mi dáadáa tí wí yìí o. Gbọ́ dáadáa, gbọ́ tí mo fẹ́ wí dáadáa, kí ló wí?
Kullu al-masaibi.
Àdánwò ní sí ọ̀hún, ò ní dé èèyàn ni.
Kullu al-masaibi.
Àdánwò ní sí ọ, ọ̀pọ̀ oore tọ́lọ̀ máa ṣe fún àwọn ẹni tí ọmọ máa jogún, àdánwò ní máa síwájú.
Kullu al-masaibi.
Ta ni wọ́n fẹ́ fi tiẹ̀ jọ?
Qad tamurru ala al-fata.
Kò lè dúró lára ọmọ èèyàn. Àwọn àdánwò tí ń ṣe wá ní, ó dà gẹ́gẹ́ bí atẹ́gùn ni.
Allah.
Ìtàtẹ́gùn bá gbé tàdúgbò rẹ náà ni ó rùn bẹ́ẹ̀.
Tamurru ala al-fata.
Yóò máa lọ lára ọmọ èèyàn náà ni.
Wa tazulu ghayra.
Ìmọ̀ rẹ̀ yẹn kò sẹ́ni tí èrè. Ó rí àwọn ànábì Ọlọ́run kò sẹ́ni tí èrè. Àmọ́ èyí tó burú jù nínú àdánwò
Wa tazulu ghayra shamatati al-usad.
Bí àwọn àdánwò yìí bá lọ, bó bá padà yà, yóò tún padà pòórá, yóò parẹ́.
Allah ghayra shamatati al-usad.
Ayé ọ̀kan tí ò ní parẹ́ ni. Òun ní kí àwọn ẹlẹ̀ kan wọ́n máa fi ọ́ ṣe ẹ̀yẹ.
Wa tazulu ghayra shamatati al-usad.
Gbogbo wọn máa má jẹ́ kí ọ̀tá bàbá rẹ̀ fi ọ́ ṣẹ̀gàn dérí rẹ̀. Ó ṣe wọn àbáyé, wọ́n mi ń ṣàkà háàsì dín ní. Ẹ sì bá mi parí kéwú. Kéwú mo ní ẹ máa bá mi parí, ẹ má jà sàsọ̀rọ̀ mi ni. Ẹ sì wá dákẹ́. Àṣẹ lójú tó báyìí, wọ́n mi ń ṣàkà háàsì dín.
Ìlà hasan wa min sharri
Ọ̀hún wá sí wo lè dé bá kankan náà. Sórí ti kò sí bó ti lè wù kó banújẹ́ lóde tó ó fẹ́ yìí. Àbí kó má mú máìkì. Ó dàbí àga oníkẹta gbé wọn ò bá dúró rè wà náà lẹ̀. Èyí tá a fi rán òun nù. Àmẹ́mi, báwo èmi náà lẹ̀ lórí ọwọ́ mi kí ló wí.
Wa min sharri hasidin idha hasad.
Ẹ̀gàn ayé ò rí bàbá fi ṣẹ̀gàn. Nítorí pé tí wọ́n lérò pé yóò tún mọ ẹ̀sìn sí ló tún ṣẹlẹ̀. Ó tún wá lárinrin ju tàtẹ̀yìnwá lọ. Òun ni wọ́n náà fi múra láyé tá a wà yìí. Lásìkò rẹ tó ń lò lọ yìí, ǹjẹ́ tí ọ̀la rẹ fẹ́ gbà ní o ti palẹ̀ má rẹ̀ fún.
Allah.
Abá bíbù.
Naam. Amma al-makanu.
O ṣeun.
Fàbábìtú la yantawi. Lakin zamanuka tahibun la yasbutu.
Sẹ́ẹ̀rí gbogbo ajá náà sì kọ́ mọ́ ṣe bá àríjú o.
Ajá náà sì ò ṣe change fáwọn wá sí yóò yíwọ́. Ó dà gẹ́gẹ́ bí dírẹ́fà yìí, à ń lòdì kan, dírẹ́fà mi ó wá fẹ́ wa mọ́tò mọ́tò dé, ó wá lọ wa mọ́tò mi, ó wá ní kí dírẹ́fà mi náà àmọ́ kéwú náà ni òun náà mọ́ mọ́tò wa, ó ní kó wá wà mí. Nígbà mo bọ́ nu mọ́tò bàmà, kí ló dé? Ó ní àwọn ní káwọn change náà. Mo ní tí mo sàjáde, dírẹ́fà mi ní kó wà mí, ó tó mú mi lọ. Ọ̀yà pẹ́lẹ́pẹ́lẹ́. Nígbà ọba ti tọ́nà rẹ̀ ò bá ti gbà tó o bá ti ṣàfojúrí ò lè má dé o.
Allah.
Wọ́n mọ̀ mí ní ti bá ní mo fẹ́ òun náà bá mi fẹ́. Ọ kò sí ọmọ náà tí tẹ̀lé mi tí ó là ní lọ́wọ́ láyé yìí kọ́ mọ́. Ní tí n bá fẹ́ òun òun because èmi mo sàkó ọ débi tó dé. Ó dẹ̀ mọ́ tí mo pè ló kọ́ Ọlọ́run tó bọ́ ta. Náà òsì olófẹ́ rí ju tèmi lọ. Kí ló wí?
Amma
Èyí tó jẹ́ wí bẹ̀ ni pé nígbà tó múná sí wa àwọn àbá yìí tẹ̀sẹ̀ mọ́lẹ̀. Bí ò bá ṣajá náà sì mi ni ní tẹ̀sẹ̀ máa pọ̀ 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 pọ̀. Sẹ́rí rúlì àmù ti àwọn ṣé ònàrúdì ẹ̀yẹn máa bá ti yín lọ báwọn inú tiwa náà dùn sí.
Alhamdulillah.
Àmọ́ àwọn náà mọ̀ pé àwa náà kú ònú ayé because òun lẹ́yìn náà sáà nàrùn lẹ́gbọ̀n wáyé.
Alhamdulillah.
Àjọ ń gbádùn ara wa ni. Nígbà tí abo àtakọ́jọ́ ń ṣiṣẹ́ lọ́wọ́ tọ́wá níta ní gbádùn rẹ̀ jù ẹjọ́ ń gbádùn rẹ̀ náà. Kí ló wí?
Amma al-makanu fathabitun la yantawi.
Ọba Sàlájì ìbànújẹ́ òní kàn yín láíláí. Dákun, amọ̀lì màkánù sórí ìgbà èwe tó lò.
Amma al-makanu Fathabitun.
Ìgbà màkánù àbí ààyè tó ti dára láyé ló máa bẹ́ẹ̀ lọ́gbẹ̀rẹ̀.
Thabitun La yantawi.
Wọn àlè kakó ibi tó ti kéwú ó lè dìnáyà rẹ̀.
Amma al-makanu.
Ibi tó ti ṣèwé ó lè dìnáyà rẹ̀.
Amma al-makanu.
Níbi tí wọ́n bí ọ sí kò lè kú ònú tàláyéláyé pé chief imam gbogbo mìíràn.
Thabitun la yantawi.
Ó ti lọ bẹ́ẹ̀, ẹnìkan ò lè ká, ẹnìkan ò lè parẹ́, ẹnìkan ò lè yẹ.
Lakin zamanuka.
Àmọ́ta tó ń lò nù ẹ̀wọ̀n yóò lọ ọjọ́ kan.
La yantawi.
Ìgbà yóò lọ o, ìgbà yóò lọ o, láàyè síbùtù.
Masha Allah.
O lè máa bẹ́ gbére o.
Allah.
O lè fẹsẹ̀ rílẹ̀ o.
Allah.
Ntí bàbá wa mìíràn ti Faransé, òun làlàáfíà ń béèrè, òun lára ń béèrè. Òun làlàáfíà ń béèrè. Abiyamọ ni bàbá yìí, bàbá mìíràn, olùtẹ̀lé àwọn àgbàlagbà mọ́yẹsẹ̀ mọ́mìkan, olùná olùsí abiyamọ lérò pé kí làwọn ọmọ òjè lọ́la.
Allah.
Ìran abiyamọ méjì níbẹ̀. Ìkan ju abiyamọ ní ìkan lábiyamọ. Abiyamọ àkọ́kọ́ òun ní mójútó ọmọ rẹ̀ kó lọ léèwé lásìkò, ó dé kó chẹ́kì báàgì ẹ̀ tí ò gbé báyìí báyìí, tí ò mú pẹ́sù pẹ́sù. Gbogbo abiyamọ tí tó ń ṣe báwọn náà tún wọn tó mú nǹkan ní nǹkan wálé, sásọ skúlù rẹ̀ òdọ̀tí sí òyà, ó lọ lé kéwú ṣe máa pé abiyamọ kánú. Gbogbo bí ti ń ṣe wàhálà tó wù, mo rán ọmọ lọ léèwé, mo rán ọmọ lọ lé kéwú, ó ní kó jèrè ọmọ yẹn.
Ya subhanahu.
Òun náà fi sọ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ká lè jàre iṣẹ́ ni. Yéésì gbogbo ẹni tó ṣiṣẹ́ ló jèrè. Abiyamọ kejì tí ò gbọdọ̀ má jèrè fún nǹkan mi, abiyamọ kejì tí ò gbọdọ̀ má jèrè, òun ni abiyamọ tó bá lọ́rẹ, tó ní ọrẹ títa. Ẹ tí jẹun ẹ̀yọ́ ọmọ yìí, bó mo mọ̀ sí èmi náà dé, oya oya oya, ẹgbà ẹ̀jẹ̀. Ẹ wo gbogbo àwọn abiyamọ tí wọn ní kòkò sasùn kan fọmọ wọn, àwọn ọlọmọ wọn máa ń yàn.
Allah.
Sàárà ní gbogbo ìgbà, sàárà ní gbogbo ìgbà, abiyamọ nù.
Allah.
Gbogbo àwọn múnà máa táwọn tiwa lóde. Abiyamọ tọ́mọ rẹ̀ ò gbọdọ̀ má jèrè, òun lòbí tó bá ní sùúrù tí kì í ṣépè fọmọ.
Allah.
Sórí wọn ní tó kọ̀ fáàmù lọ́wọ́ tó dájú yẹn, wọ́n ní kí ní nǹkan náà, ó ní oní microphone, wọ́n ní kí náà ń pè bẹ́ẹ̀, olólùgbòhùn. Kìí ṣe pé àwa náà ò máa ṣe ti ń ṣe. Àmọ́ gbogbo àwọn tí wọ́n ní olúgbòhùn tó pọ̀ fáàmù lánàá, ẹ sọ iye ọmọ wọn tó pàṣẹ lẹ́yìn.
Illallah.
Gbogbo ẹnu mẹ́sọ́ ẹ̀bẹ̀ ní bá lóhun rìn iwájú ló bá wa. Ibi tó rìn bí àwa tó rìn débẹ̀. Adébájìdájì gbogbo ilé àwọn ẹni Ọlọ́run látọ̀.
Àwa rí pé kí náà fi ń pàṣẹ, àwa rí pé tìláwà tó lè Qur'an.
Masha Allah.
Àwa rí pé àsábàǹdà fogún lẹ̀ fún wa.
Radiyallahu ta'ala anhu.
Àwa rí pé àṣẹ wọ́n fi wọ́n ìsá kọ̀ọ̀rọ̀ àtàlù Qur'an tó bá tún ké.
وإذا قرأت القرآن فاستمعوا له.
Ja'alna baynaka.
بينك وبين الذين لا يؤمنون بالآخرة.
Ọba Mùdírù Salman.
حجابا مستورا.
Iṣẹ́ tí wọ́n nu kò sí tó lè ké náà Al-Qur'ani tí wọ́n ní sọnù súrà tó wà. Kò sí nǹkan kan táwọn ń sá àwọn àwa jákèjákà kankan kiri. Kùránì ní láti ni wọn. Wọ́n ti ń parí ìkàtà náà mú kan. Àsìkò ìgbà tó yẹ kí wọ́n ké wọ́n bá sùn àwọn ará wa ní àwọn òjì wọn.
Allah.
Kí ni ìwọ ṣe ń síwájú Ọlọ́run kalẹ̀ tọ́mọ rẹ fi fẹ́ yàn?